Fahasbuka sittatan aw sittatun tabki alayha. Ìran èèyàn mẹ́fà ni wọ́n lè kú téèyàn ó sunkún lé lórí, Téèyàn ó dárò wọn.
Tẹ́yìn ó dárò wọn. Akramakumullah sir.
Wa mawtul ghairi takhfifun wa rahma. Yàtọ̀ sáwọn mẹ́fà yìí, tẹ́lómi bá kú tí ò sínú àwọn mẹ́fà yìí, takhfifun, ìgbéfúyẹ́ gbà ní.
Kai wa rahma.
Wa rahma, ìkẹ́ni.
Akramakumullah.
إذا ما ذو علم وتقوى فقد ثلمت من الإسلام ثلما.
Tó ní mímọ̀ bá kú, kòtò kan ló gbé sínú Islam yẹn.
وموت العادل الملك المرجى.
Ẹni tó jẹ́ ọba tó ń ṣe déédéé, tó ní ádìlù,
بحكم الحق
tó ń fi hukmul haqi tó fi ń dájọ́, tó fi ń ṣèjọba, wasman, èyí náà àbùkù.
منقصة.
Mankọ́sọ́tún.
La ilaha.
Mankọ́sọ́tún wa wasman, àbùkù ni, ìdínkù ni.
Kai.
Wa wasman.
Yóò da ọgbẹ́ sí ni.
Ọgbẹ́ ni.
Yóò da ọgbẹ́ sí ni lára.
وموت صالح المردي نقص.
Tí àwọn bá tún jẹ́ ní eré.
Allahu akbar. Al-mardi.
Almardi, tọ́lọ́run yọ́nú sí, táwọn èèyàn náà yọ́nú sí.
نقص.
Nexon, àbùkù ni.
ففي مرآه للإسلام نسما.
Torí kírú yẹn ṣẹ́kù, ìmá ṣọ́ fil Islam nasma, nínú ẹ̀sìn Islam náà, àlékún ni fún Islam.
La ilaha illallah. Akramakumullah.
وموت الفارس الدرغام ضعف.
Ẹ̀tọ́ yá sí pé ó mẹṣín gùn, ó mẹṣín fi jà, akọgun ni.
Akọgun.
Tírú yẹn náà bá tún kú, báàsùn.
ضعف.
Da'afun.
Báàfùn, ọ̀lẹ ni.
Bẹ́ẹ̀ni.
Ọ̀lẹ ló pé sínú Islam.
Nígbà tá akọgun bá ti kú, àwọn ọmọ tí wọ́n tẹ̀lé lẹ́yìn yóò rẹ̀ wọ́n.
Yóò rẹ̀ wọ́n.
Allahu akbar. Allahu akbar.
فقد شهدت له في الناس العزما.
Mélòó mélòó nínú ogun tẹ tó ti wà tẹ ti ráràn ṣe. Ẹni tó wá rí bẹ́ẹ̀ yẹn wá kú.
Allahu akbar.
Kéèyàn sunkún ẹ̀.
Òun náà lè
وموت فتى كثير الجود مهن.
Tó tí ẹlòmíì náà tó jẹ́ pé ó lówó, ọ̀dọ́ ni, ó sì náwó ẹ̀ sí dáadáa.
فإن كسب ونعمة.
Tí wẹ́wò bá kú, ìdẹ̀ra ni.
فحسبك خمسة تبكي عليهم.
Àmọ́ wá kú. Àwọn mẹ́fẹ̀ẹ̀fà yìí ìtẹ́ lè sunkún, téèyàn lè sunkún lé lórí.
وموت الغير تخفيف
تخفيف
wa rahama. Allahu akbar.
So lápèjúwe, inú mẹ́fẹ̀ẹ̀fà ta kàkálẹ̀, a rí àwọn tó kó ìròyìn mẹ́ta sínú.
Allahu akbar.
Láì pé òun ni albọ́sílẹ̀ Dargami, alfarisi Dargami.
Allah. Allahu akbar.
Akọgun ni.
Allahu akbar.
A rí ààrẹ ni tó ṣèjọba.
Al-mardi.
Òun náà ló ṣèjọba almardiyi.
الصالح المرضي.
Asọ́lẹ́hì almardiyi, ẹni ire ni.
Allahu akbar.
Kò fẹ́ kí mẹ̀kúnnù, kò fẹ́ kí yà jẹ, kò fẹ́ kó sì ta mẹ̀kúnnù.
Allahu akbar.
Níbi táwọn èèyàn ti ń kówó jẹ náà, ó jọ lórí ìlú, ilé tó ń gbé ń dẹ̀wòrán náà ló ń gbé, kò tún kọ́.
Kò kọ́rọ̀ jọ.
Kò kó ọ̀rọ̀ jọ. Ó ṣe Minister of Petroleum rí, kò kó ọ̀rọ̀ jọ.
Allahu akbar.
So a rí i pé Adilul Malki.
العادل الملك.
Akramakumullah.
Ó ṣèjọba dọ́gbadọ́gba ló ṣe ń bẹ̀.
Allahu akbar.
So ìròyìn yẹn ti General Buhari ni.
Allahu yarhamu.
So ẹlẹ́ẹ̀kejì, ọba Awùjalẹ̀, ọba tó ṣe dáadáa ni.
Akramakumullah.
Nínú ọba alẹ̀ Yorùbá, kò tí ì sírú ẹ̀.
Akramakumullah sir. Tagammada Allahu biwasi rahmatihi. Amiru muluki muslimin.
Amiru Mulukil Muslimin, kò tí ì sírú ẹ̀.
Allahu akbar.
Nígbà tó jọba, ó ní bí àwọn Ìjẹ̀bú ṣe ń ṣe fún ọba tó bá kú, àbọ̀ba tó bá wàjà, àbọ̀ba tó bá Tó bá ṣiṣẹ́, àbọ̀ba tó bá fẹ́ jẹ, ó ní bí wọ́n ṣe ń ṣe.
Náà. Tó bá ṣiṣẹ́.
But nígbà tó ń dé tí ó jọba, ó ní à ẹ máa wọ́n pè wá pé ok, ìwọ náà lọ́ba kan. Wọ́n ní, "À, tẹ́ bá fẹ́ jọba o, mùsùlùmí lèmi, mùsùlùmí tí mo dẹ̀ jẹ́ yẹn, mi ń fẹ́ kẹ́ ẹ fi orò àbí òòṣà àbí àṣà Yorùbá tí ó tako ẹ̀sìn, mi ń fẹ́ kẹ́ fi ṣe."
Tí ó tako ẹ̀sìn rẹ̀. Allahu akbar.
Wọ́n sì gbà sílẹ̀ nù.
Allahu akbar.
Òun náà ló wá ṣe gazette.
Náà.
Ó send ẹ̀ sí ilé amòfin ní Ogun State láti sọ di òfin.
Kó wọnú òfin.
Ó wọnú òfin.
Akramakumullah sir.
Pé ẹni tó bá jẹ́ ọba, ó jọba, ipò bàbá ẹ̀ ló bọ́ sí yẹn.
Akramakumullah sir.
So ó lè máa tí ò bá kí ń bá wọn ṣe òòṣà, tí ò kí ń bá wọn ṣe nǹkan tó ń fẹ́ ṣe, ẹ filẹ̀. Tó bá kú, orò ìdílé, orò ìlú, kíní tí wọ́n fẹ́ ṣe yẹn, kán má fi ṣe.
Allah.
Kán sin nílànà Ẹ̀sìn ẹ̀.
ẹ̀sìn rẹ̀.
Tó bá jẹ́ Christian, kí wọ́n sin ìlànà ẹ̀sìn ẹ̀.
Akramakumullah. Akramakumullah.
Ó gbé lọ sí house, ọ̀pọ̀lọpọ̀ wọn lè buwọ́lù látàyè Daniel.
Ó gbé lọ. Daniel lo ọdún 8, wọ́n pàṣẹ síra wọn, ṣe kí ni wọ́n. Ìgbà tó di ọdún tí Dàpọ̀ Abíọ́dún tó jẹ, wọ́n ti ń gbé lọ, wọ́n ti ń gbé lọ.
Abíọ́dún.
Àwọn house yẹn, wọ́n fẹ́ àwọn Òṣùgbó, gbogbo ẹ̀rù ń bà àwọn yẹn torí wọ́n ń dẹ́rù bà wọ́n. Tẹ́bá tó bẹ̀rẹ̀ tọwọ́ bọ̀ ká wọ́n rọra ń pẹ́ kalẹ̀, pẹ́ kalẹ̀, pẹ́ kalẹ̀ fa làwọn tó jẹ́ mùsùlùmí ní house làwọn bá ní, ah,
Kai. Ṣe tẹ̀fíìsẹ̀.
Ẹgbẹ́ wa, ẹ jẹ́ ká pàṣẹ.
Allahu akbar.
Wọ́n dẹ̀ pàṣẹ.
Allahu akbar.
Ọba yìí ló ṣe ètò yẹn.
Allahu akbar.
Ó di òfin. Mo dẹ̀ rò wípé a ti tó ọba méje ní Ogun State tí wọ́n ti lo gazette yẹn, bẹ́ẹ̀ ni, tí wọ́n ti lò lé lórí.
Allahu akbar. Òfin yẹn. Akramakumullah. Allahu akbar. Ọba Síkírù Adétọ̀nà yìí.
Síkírù Adétọ̀nà òun ni. Ìyẹn ló jẹ́ ká wò ó nígbà tí Rábítà fẹ́ ṣe conference níjẹ̀bú Òde pé nǹkan tá a fẹ́ ṣe yìí, kò nínú gbogbo ọba ilẹ̀ Yorùbá, kò sẹ́ni tó tó lọ́jọ́ orí.
Akramakumullah. Bẹ́ẹ̀ni sà. Alákọ̀ọ́kọ́.
Àkọ́kọ́ nìyẹn. Kò sẹ́ni tó ṣáájú ẹ̀ dé ìpèrè bàbá ẹ̀.
Akramakumullah. Akramakumullah.
Ẹlẹ́ẹ̀kẹta ni pé ẹ wàá bá a pẹ̀lú wàkíwà.
Allahu akbar.
Kò jọba tán kó bá kéèyàn dàgbà kó àdàgbà jẹ́ra òfù, kó dàgbà yọ̀wọ́ náà ni àdàgbà yọwọ́ kọ́wọ́ rárá pé kó máa wé gbó, kó máa wé gbá, máa wò, kó máa ṣe.
Kò ń ṣe afsaduwa.
Ah, rárá, kò ṣe innal muluka Afsaduha.
Idha dakhalu qaryatan afsaduha. Akramakumullah.
بسم الله الرحمن الرحيم. إن الملوك إذا دخلوا قرية أفسدوها.
Waja'alu a'izzataha azillatan.
Azillatan kadhalika yaf'alun.
Ah, kò ṣe bẹ́ẹ̀.
Allahu akbar.
Pé innal muluka, àwọn ọba, idha dakhalu qaryatan, tí wọ́n bá wọ ìlú kan, wọ́n bàjẹ́ ni.
أفسدوها. وجعلوا أعزة أهلها أذلة.
Àwọn èèyàn yìí ibẹ̀, àwọn èèyàn pàtàkì ibẹ̀, wọ́n sọ wọn di yẹpẹrẹ.
Wọ́n máa gbèsè láwọn ìyàwó.
وكذلك يفعلون.
Bí wọ́n ti ṣe nu.
Allahu akbar.
Alukurani ló sọ yẹn. Ọba kò ṣe bẹ́ẹ̀.
Àmọ́ bá Síkírù Adétọ̀nà yìí. Allahu akbar. Allahu yarhamu.
Ní ẹ̀yìn rábìtà fáwé pé ẹjẹ́ afún ní amiru mulukil muslimin.
Akramakumullah sà.
Nígbà ó tó kélé yìí jẹ aláṣẹ gbogbo mùsùlùmí, àwọn ọba mùsùlùmí.
Àwọn ọba Wọ́n sì wé láwàní rẹ̀.
Ahan. So ní rábìtà fi ṣe.
Allahu akbar. Allah.
Now, ẹni tó kú yìí, Buhari tó kú, àsìkò kan náà ó súnmọ́ra wọn.
Ìpadà àwọn méjèèjì sọ́dọ̀ ọba tó dá wọn.
Bẹ́ẹ̀ni, ó súnmọ́ra wọn.
Allahu akbar.
Ìsúnmọ́ra wọn yẹn, a rí pé hadith tó ní pé al-arwahu junudun mujannada.
La ilaha illallah.
مجندة.
Sallallahu alayhi wa sallam.
ما تعارف منها.
Battalion làwọn ọmọ ogun máa ń wà, so ẹ̀mí náà battalion ni ó wà. Ma ta'arafa minha.
Ìtàlàfà.
Ọmọ ogun yìí tó bá ti rí pé inú ọmọ ogun ọ̀dọ̀ òun náà ni tí wọ́n wọṣọ kan náà, tí wọ́n ní àmì tán fi mọ́ra wọn, ìtàlàfà, wọ́n pàdé, wọ́n rẹ̀.
Allahu akbar.
وما تناكر منها اختلف.
Tí wọ́n bá ti rí pé eléyìí ìṣara wa o, ìtàlàfà, wọ́n sì pàṣẹ Wọ́n yà para wọn.
Wọ́n yà para wọn. Allahu akbar.
So a rí pé wọ́n sún mọ́ra lẹ́mìí, wọ́n sún mọ́ra níwà, wọ́n sún mọ́ra níṣe náà fi papọ̀.
Allahu akbar. Allahu akbar. Allahu akbar. Allah.
Nígbà tí Buhari náà wà ní kíní, inú àwọn tí máa ń rìn mọ́ bàbá yìí jẹ́ kan.
Ah, Allahu akbar.
Ìgbà tó wà lórí ìjọba, bàbá yìí jẹ́ kan nínú àwọn tí rìn mọ́, tí ó ń súnmọ́, tí wọ́n tó sì bọ̀wọ̀ ẹ̀.
Allahu akbar. Allahu akbar.
So àwọn Wọ́n jọ jẹ́ mùsùlùmí.
Àwọn méjèèjì tún jọ, wọ́n jọ jẹ́ mùsùlùmí. Wọ́n tún jọ wà náà àwọn àmọ̀rí ni ẹ̀mí wọ́n gùn.
Bẹ́ẹ̀ni, kódà bẹ́ẹ̀ mi Buhari ogun tó Bàbá yìí, àmẹ́mí ẹ̀gùn.
Ti bàbá náà. àmọ́ ó kọjá 80, eré kọ́.
Ah, So eré kọ́.
Eré kọ́. Akramakumullah.
Ẹ̀yìn ó sì kọjá 80 yẹn, Ọlọ́run ló mọ iye àdánwò tí wọ́n ti gbé tó ti fò lórí.
La ilaha illallah. La ilaha.
Àdánwò tó ti fò lórí. Ìjọ tó ń lọ ní kíní níbi campaign tí àwọn èèyàn tí wọ́n tán ti set machine gun oríṣiríṣi, tán bẹ̀rẹ̀ sí fáyà púpúpúpúpú, Ọlọ́run ni ò ní ó kú.
La ilaha illallah. Kò tí ì yá.
Torí pé ọkọ̀ tó wọ̀ bullet proof ni ọkọ̀ yẹn, pẹ̀lú driver ló wá gbé escape.
Allahu akbar.
Ìyẹn ni.
Kai.
Wọ́n tún dánwò lẹ́lẹ́kejì nígbà tí ó ṣèjọba tán, tó fẹ́ ṣe birthday l'Àbújá. Ibẹ̀ ikú yẹn ni Babátúndé Ìdí Àgbọn bu àkù.
Allahu akbar.
Wọ́n bu omi, wọ́n ti wá poison ẹ̀, òun ni wọ́n gbé fún Túndé Ìdí Àgbọn ló wá padà wá gbé omi ẹ̀. Òun náà ti mú báyìí ló ti mọ̀ pé ah, nǹkan kan ṣe òun.
Allah. Kai. Allahu akbar. Allahu akbar.
So lòun náà fi kú.
Allahu akbar.
Buhari ò kú.
Allahu akbar. Ó di méjì sà.
Ó di méjì. Ẹlẹ́ẹ̀kẹta, ìgbà tó jẹ́ president ní 2015, eré ní àwàdà ní, eré ní àwàdà ní, wọ́n fi nǹkan kan sínú
Naam. Ọ́fíìsì.
Presidential kìíní yẹn.
Bẹ́ẹ̀ni.
Láì pé Àfà ìfàásímú lónítọ̀hún yẹn ò ní lọ.
Contaminated. Kai.
Ohun tí ó tó sì mọ̀ tí ó mọ̀ tó fà á símú wú, wọ́n dákẹ́ wọn, irú ẹ̀ ti ṣe Yar'Adua tó kú. So àwọn tọ̀hún yẹn tó wò ó wípé kó máa jẹ́ kí ni Yar'Adua, wọ́n ra dákẹ́, wọ́n kàn gbé fly ni. Nígbà tí wọ́n gbé lọ tó dé London, wọ́n láti fa gbogbo ẹ̀jẹ̀ yẹn kúrò pátá, wọ́n fún lẹ́jẹ̀ mi.
La ilaha illallah. Adamul masmuma.
Àwọn tí wọ́n ṣiṣẹ́ yẹn, ọkàn wọn ti balẹ̀ pé kò sí, kò lè escape.
Kò lè escape. Allahu akbar.
Wọ́n bá ń bẹ̀rẹ̀ sí pariwo pé ah, Buhari tẹ́rí wọn clone ẹ̀ ni. Ẹ wá rò pé cloning, ṣé bó ṣe dàgbà náà ni cloning ó ti wá jẹ́? Ẹni tó bá clone di ìdàgbà yẹn náà ni ó ti bẹ̀rẹ̀, yóò ti bẹ̀rẹ̀ gbèsè ayé ẹ̀. Wọ́n mọ nǹkan tó ń jẹ́ cloning.
Allahu akbar.
Yóò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ torí mi fẹ́ ká lọ bẹ́ẹ̀.
Akramakumullah.
Kọ́ máa tún divert lọ.
Lọ gbásìkò.
So wọ́n ní wọ́n clone ẹ̀ wà lálùkù wa, wọ́n clone. Ọlọ́run ló Ọlọ́run ló ṣiṣẹ́ nígbà tó Ọlọ́run Bẹ́ẹ̀ ni.
Pé ajá lé òtítọ́.
So ó afẹ́ akọ̀, àwọn tọ̀hún náà fẹ́ wọ́n kọ̀, ó lu ọdún 8 ẹ̀ pé ó pé Pérépé.
Pérépéré.
Ẹni tí wọ́n ní wọ́n clone yẹn o, Kò kú sórí àga yẹn.
Kò kú sórí àga wọn.
So ó gbéjọba kalẹ̀.
Allahu akbar. Pẹ̀lú rọrùn.
Pẹ̀lú rọrùn. So now, nǹkan tí Nàìjíríà ní nǹkan ṣe irú ẹ̀ níjọ́ tí Murtala Muhammed tó kú níjọ́ Jímọ̀ ni.
Akramakumullah.
Mo rántí pé Sheikh Adam Wọ́n ń bọ̀ lágége, mo wà nú mọ́tò, àwọn àfáà Suleiman, àwọn náà wà mọ́tò.
Radiyallahu ta'ala anhu. Ni'mal mawla.
Bẹ́ẹ̀ni, àwọn náà wà mọ́tò. So àwọn àgbà bíi alọ́gba ìdí àràbà, ìdí àràbà yẹn àfi wá já sí express. Express yẹn làwa ń gbà bọ̀, là ń tọ̀ bọ̀. Express yẹn ò tí kún tó bẹ́ẹ̀, làwa ń gbà, là ń tọ̀ bọ̀, là ń tọ̀ bọ̀, la fi dé Òṣòdì. But nǹkan tí bàbá sọ ni pé qad kana ma nakhafu an yakuna inna lillahi wa inna ilayhi raji'un.
La ilaha illallah. La hawla wala quwwata illa billah.
Wọ́n wá kọ́ lórin.
قد كان ما نخاف أن يكون إنا إلا إليه راجعون.
Irú ẹ̀ làbá kọ fún Buhari náà.
Allahu akbar.
قد كان ما نخاف أن يكون إنا إلا إليه راجعون، إنا إلا إليه راجعون.
La ilaha illallah.
So òun ni àtọ́ba Àwùjalẹ̀ àtòun ẹni tá máa kí ní ìsìn tó jẹ́ bàbá àsìnkú.
Àwùjalẹ̀. Bẹ́ẹ̀ ni sà.
Òun ni President Bọ́lá Ahmed Tinubu.
Tinubu. Allahu akbar. Kọ́lọ́n kó túnbọ̀ bá wa gbà wọ́n lẹ́nu.
Bẹ́ẹ̀ni.
Akramakumullah.
Wọn kò bá rọ wọn lójú.
Akramakumullah. Àti president, former President Buhari àti bàbá wa Amiru Mulukil Muslimin, kọ́lọ́n kó bá kí àwọn méjèèjì, kọ́lọ́n kó bá gbàgbọ́ wọn. Bisimilahi kul huwa Allah. Bisimilahi rahman rahim. Kul huwa Allahu ahad, Allahu samad, lam yalid walam yulad walam yakun lahu kufuwan ahad. Babaláyé wa ní bisimilahi li ilafi fún bàbá wa President Alhaji Ahmed Bọ́lá Tinubu àti gbogbo àwọn nǹkan tó filẹ̀ pátápátá lápapọ̀ Nàìjíríà, kọ́lọ́n kó má dà wá láàmú lẹ́yìn àwọn méjèèjì. Bisimilahi li ilafi. Bisimilahi rahman rahim.
إيلاف قريش.
إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. Kí Ọlọ́run kí ó jẹ́ àrí bàbá láìgé pẹ́. Bẹ́ẹ̀ ṣe wọlé yìí, ó tún máa bá àwọn méjèèjì ṣe rí lẹ́mìí yín. A tún kẹ́kọ̀ọ́ lára yín pé Islam òun lálákọ̀ọ́kọ́ nǹkan tẹ́ gbé síwájú. Islam yẹn lè gbé síwájú, torí tọ́rọ̀ bá ti dọ̀rọ̀ ẹ̀kọ́ báyìí, tẹ́ bá ti fẹ́ kọ́ wa lẹ́kọ̀ọ́, ẹ̀ ní kọ́kọ́ yà sí nǹkan kan náà, ibi ẹ̀kọ́ yẹn lẹ́ máa lọ. Àmọ́ wíwá fi tribute ilẹ̀ fún wọn fún dídí àsìkò tẹ́ fílẹ̀ yìí, ó ń túmọ̀ pé wọ́n láyè lẹ́mìí Islam yẹn dẹ̀ ni ó pàtàkì lẹ́mìí. Kọ́lọ́n wa jẹ́ kẹ́ pẹ́ fún wa. Albarka ọlá nabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Iṣẹ́ tí ẹ̀ ń ṣe fún wa lọ àtẹ̀kọ́ tẹ̀ ń kọ́ wa, a fẹ́ padà síbẹ̀. Àwọn tí wọ́n ti lọ àti fún wọn ní ẹ̀tọ́ wọn tí Islam ní a fún wọn, kọ́lọ́n kó bá wa kẹ́ wọn. Ọ̀rọ̀ Islam òun náà ló wà wájú, torí ẹ bá ti sọ̀rọ̀ lọ́tẹ́, ẹ bá sọ̀rọ̀ bọ̀rọ̀ Islam náà ni. Wọ́n ń pè àwọn kìíní kan ní alfirakul aqaidiyya.
Àkọ́díyà.
Àkọ́díyà tá a máa ń kọ́ pé wọ́n pọ̀. Bàbá, báwo lèyàn ṣe lè mọ̀ wọn? Ṣó wà? Tó bá wà, mélòó ló pín sí? Kọ́nà járe pẹ́sà.
Naam. Al-firaqul aqadiyya.
Akramakumullah.
A pín wọn sí mẹ́ta.
Akramakumullah.
Mẹ́tẹ̀ẹ̀ta yìí, a máa rí Sunni,
Akramakumullah.
Shi'i, Shia.
Akramakumullah. Bẹ́ẹ̀ ni sà.
A sì máa rí ìyẹn ní àkọ́kọ́, torí kọ̀kọ́ sí nǹkan tó ń jẹ́ fírákù ní ọjọ́ ayé Ànábì.
Ah, sallallahu alayhi wa sallam.
So àwọn eléyìí, Wọ́n pilẹ̀ lẹ́yìn ànẹ́bì ni.
Sallallahu alayhi wa sallam.
Pé ìkan Sunni, ìkan Ṣíì. Kí ló fàpilẹ̀ wọn ni pé àkọ́kọ́ ni pé mùsùlùmí làwọn méjèèjì.
Ìyẹn dúró bẹ́ẹ̀.
Òyìn dúró bẹ́ẹ̀.
Akramakumullah.
Mùsùlùmí tán jẹ́ yẹn, ìkan lẹ́tọ̀ọ́ sí ìmáàmà ju kejì lọ.
Akramakumullah.
Ìkan lẹ́tọ̀ọ́ sí ìmáàmà
ju ìkejì lọ.
Àwọn ẹlòmíì lè bọ́ta nísìn, kò yí ẹni, farabalẹ̀ kó yí ẹ. Tẹ́lẹ̀ màmá yín pé ẹ̀ṣẹ̀ tó gbọ́ ọ̀kọ́ ọ̀rọ̀ mímọ̀ lélẹ́yìí. Mímọ̀ tí mo dẹ̀ ń wí kì í ṣe orí sísọ, kì í ṣàròsọ. So bó ṣe rí yẹn òun ni lójú ayé ànẹ́bì méjì ni.
Sallallahu alayhi wa sallam.
Lójú ayé ànẹ́bì ìkan ni gbogbo wa, mùsùlùmí ni gbogbo wa.
Akramakumullah.
Lójú ayé ànẹ́bì, Abubakar, Umar,
Radiyallahu ta'ala anhu.
Usman.
Radiyallahu ta'ala anhu. Ali.
Alo bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni sá.
Kò sí yàtọ̀.
Bẹ́ẹ̀ni.
Ìgbà tó dórí Usman, tí Usman kú,
Naam.
Ali fẹ́ gba khilafa, Muawiya sì wà ní Sham.
Naam.
Sham tó wà yìí, ó dúró lórí pé òun fẹ́ gbẹ̀san. Ẹ̀san ta ni?
Naam.
Ó gbé lórí Ali wípé òun fẹ́ gbẹ̀san ẹni tó pa Usman.
Man.
Òun fẹ́ gbẹ̀san ẹni tó pa Usman yẹn, ó jẹ́ kó máa ṣe kútúbà tó gbé aṣọ Usman tí ẹ̀jẹ̀ wà ń bẹ̀, yóò gbé kọ́ sórí mímbàrí báyìí, yóò wá bẹ̀rẹ̀ kútúbà.
Mímbàrí. Kai.
So torí ńgbà tí Usman fẹ́ kó kí Usman tó kú yẹn ló fi Muawiya jẹ wálí ní Damask. So ogun máa ń ṣẹlẹ̀, waqa'atul Jamal, waqa'atus Siffin.
Naam.
Méjèèjì ṣẹlẹ̀.
Akramakumullah.
Wọ́n gbé ìyàwó Aisha jáde sínú haudaj, tóun náà lídìí ogun. Ogun kan nú ogun àkọ́kọ́, ogun kejì, fèsì Ali.
Dídú Ali.
Bẹ́ẹ̀ni. So Ali wá ní ẹ má bàa ṣe nǹkan kan, ìyàwó ànẹ́bì ni.
Sallallahu alayhi wa sallam.
Ummahatu ìyá wa náà ni.
Bẹ́ẹ̀ni, bó ti lè.
Bó ṣe jáde yìí, ó ti tako nǹkan tó yẹ kó ṣe. Ẹ gé ràkúnmí ẹ lẹ́sẹ̀.
Kó má lè move.
Kó má lè múfù mọ́. Ẹ fòun lẹ. Wọ́n sọ àdá sí idà pọ́npọ́n, ràkúnmí ẹ kúnlẹ̀ bẹ́ẹ̀, kò lè dìde mọ́. Ó yá, ẹ wá gbé, ẹ dà padà sílé. Ilé nu ilé ẹ jókòó.
Àyè àpọ́nlé. Allahu akbar.
Kò ń ṣe pé yóò wá bọ̀tà.
Irú ẹ̀kọ́ là ń wá lójú ogun.
Bẹ́ẹ̀ ni. So bó ṣe di kíní nìyẹn. But Muawiya tó ṣe kíní, gbogbo àwọn tí wọ́n wà ní Medina nígbà náà, ìyàwó Aisha wà Medina, Abdulrahman ọmọ Abubakar náà wà Medina tó ń jábúrò Aisha. So Muawiya wá bẹ̀rẹ̀, ó ń staff wọn, ó ń febi pa wọn. Ìfebi pa wọn yìí, gbogbo àwọn tó wà Medina, Tọ́lá, gbogbo wọn, Tọ́lá bin Zubair, gbogbo wọn wà Medina, ló fi di pé kí ni à ń pè ogun yẹn.
Naam.
Wọ́n fi Muawiya ló wá, òun wá ti wá ṣe kíní pé ó fi ọmọ ẹ̀ Yazid
Ibn al-Muawiya.
Ó fi ró, ó fi délé, ó ṣe ní Waliyul Ahd.
Waliyul Ahd.
Crown Prince.
Orí rẹ̀ ló ti bẹ̀rẹ̀.
So orí ẹ̀ ló ti bẹ̀rẹ̀.
Akramakumullah.
Crown Prince yẹn ló mú Aisha sọ̀rọ̀ sí ìgbà, ṣé báwọn tó ṣáájú ṣe ṣe rè?
Ha.
Ṣé bá Abubakar ṣe ṣe nìyẹn? Ṣé bí Umar ṣe ṣe nìyẹn? Usman náà bóun náà ṣe ṣe nìyẹn?
Akramakumullah. Tí ó sì ń ṣe pé wọn bímọ.
Tí ó ṣe pé wọn bímọ.
Akramakumullah.
Ló bá pé ẹ̀yìn
Wọ́n ti ń yẹ kúrò lójú ọ̀nà.
Ẹ̀yìn wọn fẹ́ gba tòun. Gbogbo ẹni tí ò bá gba ti Yazid ti Muawiya yìí, àwọn máa Àwọn máa kà á lẹ̀.
Kanlẹ̀.
Ìyàwó Aisha ò fọwọ́ rọrí kú.
Radiyallahu anhu. Káì.
Kò fọwọ́ rọrí kú.
Káì.
Àbí?
Bẹ́ẹ̀ni sọ.
Èyí tí mo sọ yẹn, wọ́n tún lè sọ pé ah, kìíní kan tún dé o. Tí n bá dé, mo mọ̀ nǹkan tí mò ń délé lórí.
Allah. Ẹ sì máa dé gbogbo ìgbà náà.
Dáadáa, ẹ máa dé.
Bi'iznillahi ta'ala.
Ìwọ tí ò bá yé, òun ni kò sọ pé ah, kò yé mi.
Kó máa join kíláàsì náà ni.
Kó máa join Maftuha.
Kíláàsì yìí maftuha ni. Maftuha.
So
Ó sì ní sanwó.
Ah, nǹkan tó nà ló bá di pé Aisha, wọ́n yẹjú ẹ̀ pẹ́ ńlẹ̀.
La ilaha illallah.
Aisha kú, Abdulrahman náà wọ́n yẹjú ẹ̀ ńlẹ̀, òun náà kú.
Kai.
Gbogbo àwọn tán mọ̀ pé wọ́n lẹ́nu níbi ọ̀rọ̀.
Wọ́n lẹ́nu níbi ọ̀rọ̀.
Kibaru sahaba.
So Tọ́láhà bin Zubair, òun wọ́n rọra, òun náà wọ wàhálà. So tó wá di pé Ali dẹ̀ ti muhaddithun, fuqaha, àwọn wà ń bẹ̀, ó ń rí owó ná fún wọn.
Allah.
Ó ń rí owó ná tààrà. So ìnáwó fún wọn yẹn, àwọn yẹn náà wá sọ pé kíní tí wọ́n dálẹ̀ pé Muawiya tó ń pẹ̀lú Àlì ń jà yìí, ẹ jẹ́ ká gbé ìdájọ́ kalẹ̀. Ìdájọ́ tá a bá gbé kalẹ̀ yìí, kí Àlì mú yàn wá, kí Muawiya mú yàn wá. So Àlì yan Abu Musa al-Ash'ari, àwọn kan ò faramọ́. Abu Musa al-Ash'ari, àwọn yẹn wò pé ẹni tó lọ ipò kò mọ báyìí báyìí.
Ọmọ síyásà òun lọ straight ni.
Dúgùrì ìsánú dúgùrì ni, ẹ mú ẹnìkan tó mọ̀ nípa ète.
Bẹ́ẹ̀ni, tó ti dógún.
Ó ti dogun.
Wal harbu khud'a.
Khuda'atun. So àwọn yẹn, Muawiya ó mú Amru ibn al-Asi. Amru ibn al-Asi lẹ̀ rí, òun ète ogun gbogbo ẹ̀. Ìgbà sí wọ́n lọ sí tahkim, so ta ni àwọn méjèèjì? Ẹ jẹ́ ká yọ àwọn méjèèjì. Ni Abu Musa bá ní, "Ah, ok, mo fara mọ́ ká yọ àwọn méjèèjì." Amru ibn al-Asi ṣẹ́gbọ́n tó wí o, ó lóun ti fara mọ́.
Kan yọ ọ̀gá tiẹ̀.
Kan yọ ọ̀gá tiẹ̀. Èmi ń tèmi, mi ò yọ.
Káì.
Mo bá fara mọ́ ọ̀gá ẹ̀ tó yọ, Mo fọ̀gá tèmi rinlẹ̀.
Tó yọ.
Èyí tó ṣẹlẹ̀ nìyẹn.
Làlí bá gba two níbi
Làlí bá gba two níbi yíyọ.
Muawiya gba one níbi ìfìdí rẹ̀.
Bẹ́ẹ̀ni. Ali gba two.
Bẹ́ẹ̀ni sà.
Níbi yíyọ.
Muawiya
Gba one níbi ìfẹsẹ̀rinlẹ̀ wọn lọ́wọ́ ṣiṣẹ́.
So kìíní yẹn wá fẹ́ di wàhálà, àwọn ọmọ ẹ̀yìn Àlí bá pín sí méjì. Pé ṣáà sọ fún yín pé
kẹ́ má mú arákùnrin lọ.
Arákùnrin lọ, ẹ takú pé ẹ mú lọ. Àwọn kan bá fẹ́, wọ́n bá fẹ́ sẹ́yìn, wọ́n bá sún sẹ́yìn pé ok, àwọn àṣetàlí náà mọ́.
A support ẹ̀ mọ́.
A support ẹ̀ mọ́. Àwọn yẹn ni ọ̀rọ̀ wa fi dọ̀.
Akramakumullah.
So àwọn tó láwọn yẹn pé aṣọ rọ́fúdú àwọn méjèèjì.
Bẹ́ẹ̀ni.
So àtàlí àti Muawiya, aṣọ rọ́fúdú wọn.
Muawiya, Àwọn lọ dá dúró.
Àwọn lọ dá dúró. Àwọn tọ̀hún náà bá ní à ṣe ti gbàgbé pé ànẹ́bì ló sọ wípé
Sallallahu alaihi wasallam.
Súnà ànẹ́bì ni wọ́n ní tattafiqu ummati. Àdìsí yẹn
Akramakumullah.
Mi wọ́n fẹ́ sami. Ok, wọ́n bá ní àdìsí ànẹ́bì yẹn tó fi rinlẹ̀ súnà ni.
Sallallahu alaihi wasallam.
Súnà ànẹ́bì tó wí la fẹ́ lò. La yattafiqu Dalal.
ummati ala dalal.
Súnà ni pé àwọn ọmọ ẹ̀yìn mi wọn ní panupọ̀ lórí Anu.
anu.
So àwa yìí tá a panupọ̀ lórí anu, súnní ni wa.
Akramakumullah. Ibi tí wọ́n ti yọ́nù.
Ibi tí wọ́n ti yọ nìyẹn.
Akramakumullah.
Political issue lọ́kọ́ bí sunni ṣe.
Kò ń sí ọ̀rọ̀ ẹ̀sìn.
Kìí sọ̀rọ̀ ẹ̀sìn. So
Ọ̀rọ̀ pé wọ́n ń jà lórí khilafa, ta ni ó mú kíní.
lórí khilafa ta ni, ibẹ̀ ni wọ́n lọ lọ.
Akramakumullah.
Ìyẹn wá wà bẹ́ẹ̀. Tá bá ń wá pé kí lẹ́ ń pè alùsùnà wal jamaa.
Bẹ́ẹ̀ni sà.
Ọ̀tọ̀ nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Fírákù àkàndíyà ni.
Bẹ́ẹ̀ni.
Ó yàtọ̀ sí fírákù síyàsíyà.
Anakumullah.
So now alùsùnà wal jamaa, àwọn méjì ni, Abu Hasan al-Ash'ari àti Abu Mansur al-Maturidiyya, al-Maturidi. So àwọn méjèèjì yẹn, àwọn ni alùsùnà wal jamaa.
Wal jamaa.
Sọ̀rọ̀ nípa so Ṣíà, nígbà táwọn pín, àwọn náà lọ lára tán wà bẹ́ẹ̀ tán tẹ̀lé Àlì. Ànábì ni ana Madinatul ilmi
Sallallahu alaihi wasallam. wa Aliyu babuha.
Wọ́n máa pe ọ̀rọ̀ mímọ̀, tá bá tẹ̀ kúrò lórí ọ̀rọ̀ síyásà, tá bá ń sọ̀rọ̀ mímọ̀, Àlì ni.
Ànábì fún ní certificate yẹn.
Bẹ́ẹ̀ ni.
Àwọn kan wọ́n lè kónú jọ nísìnyí kan máa sọ pé àdìsù dọ̀yìfù ni, àdìsù kan kinní kan ni. So, problem tí wọ́n nìyẹn.
Bẹ́ẹ̀ni, àwọn tí mú táwọn fẹ́ mú bẹ́ẹ̀.
Àwa ti mú nǹkan tá a fẹ́ mú bẹ́ẹ̀, a sì rẹni fi jọ, ara ẹni fi jọ.
Bẹ́ẹ̀ni.
Imam Sayuti, wọ́n bá ní kinní kan àdìsù dọ̀yìfù, sọlá nàbì ló sọ.
Radiyallahu ta'ala Òun sáà kọ́ lóun.
Òun kọ́ lòun wí.
Òun ti
Khalas, dọ̀yìfù òun ò dọ̀ áfà kan, òun ò sọ háhà kan, ọ̀rọ̀ ànẹ́bì ni. So eléyìí ọ̀rọ̀ ànẹ́bì ni.
Kò takò àkídà, kò takò kankan.
Rárá. So ìyẹn ibi tí Ṣíà tí wọ́n wá lọ, wọ́n máa ń ní ìgbà tí wọ́n ti mú kúrò, tí wọ́n ti kúrò lára ibi tí kìnnì Muawiya ti pín wọn sí, tó ti pín wọn sí méjì.
àwọn Ṣíà. Abẹ́ni sà.
Ṣé aládìsí tẹ wà lọ́dọ̀ ẹ̀ owó lẹ rí, onífíkíwù tẹ wà lọ́dọ̀ ẹ̀ owó lẹ, àwọn náà bẹ̀rẹ̀ fíkíwù tiwọn.
Anakumullah.
So wọ́n tẹ̀lé Imam Ali.
Imam Ali karamallahu wajhahu.
So títẹ̀lé Imam Ali tí wọ́n tẹ̀lé yìí, wọ́n wà bẹ́ẹ̀. Wọ́n ní mazhabi Shia alfiqhiyya.
Akramakumullah.
Alfiqhiyya.
Bẹ́ẹ̀ni.
Ṣáwọn onífíkíwù àti aládìsí ni wọ́n tẹ̀lé Muawiya?
Àwọn náà ní tiwọn bí.
Àwọn náà ní tàwọn bí.
So, Alukurani àti ọ̀rọ̀ anábì náà dẹ̀ ni.
Àtọ̀rọ̀ ànẹ́bì náà ni. Kò dẹ̀ sí nǹkan tí Shia ṣe nínú mazhabi wọn
Akramakumullah sa.
tí ẹ̀ ní rí nínú kíní ànẹ́bì pànẹ́bì ṣe rí.
Sallallahu alayhi wa sallam. Akramakumullah sa.
Ẹ rí pànẹ́bì ṣe rí. So direct ni wọ́n gbà lọ́dọ̀ Àlí.
Bẹ́ẹ̀ni. Tí wọ́n sì ní pé
Àwọn tá tẹ̀lé tí wọ́n ní mazhabi lé ní, kò sẹ́ni tí mazhabi ẹ̀ ṣáájú Abu Hanifa.
Radiyallahu ta'ala anhu.
Radiyallahu ta'ala anhu. Abu Hanifa tí mazhabi ẹ̀ tó wà yìí, gbogbo kíní ẹ̀ kò rí gbogbo àdìsí tán. Abu Hanifa ò rí tán. Yóò ṣe lórí, yóò ṣe bìnáwó kíní ẹ̀ ní pé mo rò báyìí, àbí tí nǹkan kéèyàn gbé hukumu kalẹ̀ tí hukumu yẹn ò dẹ̀ tí ì ṣẹlẹ̀, téèyàn rò lórí tó wá fún un nídàájọ́ Kalẹ̀, òun ni ti Imam Abu Hanifa.
kalẹ̀. Radiyallahu ta'ala anhu.
So Abu Hanifa ni. Lẹ́yìn Abu Hanifa, gbogbo àwọn táwọn wí, Abu Hanifa yóò máa gba rìwáyà àdíìsì tó bá rí ni. Èyí tí ò bá dẹ̀ rí, yóò fi hukumu zọ̀ní yóò fi dájọ́ ẹ̀, yóò fi gbé kalẹ̀.
Akramakumullah.
Málìkì òun ò rí ànẹ́bì.
Radiyallahu ta'ala anhu. Sallallahu alayhi wa sallam.
Yóò kàn ní kí làwọn ará Mẹdínà ń lò, òun ni ó fi dájọ́, ni ó fi gbé mẹ́sẹ̀ àbí ẹ̀ka.
Akramakumullah.
Now bí wọ́n ṣe bẹ̀rẹ̀ yẹn, wọ́n ṣe so àwọn tá a pè ní alùsùnà yìí tí wọ́n jẹ́ fírákò akọ́dí, àwọn yẹn tábì tábì ni wọ́n tọ́gọ́rùn ọdún 3 ti lọ kán tó dé, kán tó bẹ̀rẹ̀. So ọgọ́rùn ọdún 3 yìí wọ́n fi bẹ̀rẹ̀, wọ́n wípé àwọn súnní
Bẹ́ẹ̀ni sà.
àwọn wí báyìí, torí súnní tún ti pín níbi fírákò àkọ́dí.
Bẹ́ẹ̀ni, àwọn kan jẹ́ ti siyasiya níbi ti khilafa tí wọ́n ń náza.
Àwọn kan jẹ́ Khilafa yẹn.
Akramakumullah.
Àwọn kan tẹ̀lé Abu Hanifa, àwọn kan tẹ̀lé Imamu Ahmad bin Hanbal.
Hanifa, Radiyallahu ta'ala anhu.
So àwọn tó tẹ̀lé Imam bin Hanbal yìí wọ́n pera wọn ní Sunni. So àwọn yẹn ni wọ́n dúró lórí Sunni tí wọ́n kàn pera wọn yẹn lórí mazhab akọ́dí ni wọ́n pera wọn ní Sunni.
Akramakumullah.
So mazhab Sunni tí wọ́n wí làwọn fi wá, àwọn fi
Àwọn wà bẹ́ẹ̀.
gbajúmọ̀. So à ń rí Maturidi, Asha'ira àti Sunni, àti Sunni lálàkọ́kọ́.
Akramakumullah.
So àwọn Sunni, àwọn bó ṣe rí nìyẹn. So lábẹ́ bẹ́ẹ̀, Mu'tazila, Wasil bun Ata, òun dìde, ó tako àfáà ẹ̀, ó tako Abu Musa al-Ash'ari.
Sorry, bẹ́ẹ̀ni.
Ó tako ní pé murtakibil kabira, ipò wo kèfèrí lápé ni àbí mùsùlùmí?
Àbó ti kúrò ní Islam.
Àbó ti kúrò ní Islam. So Abu Musa al-Ash'ari wípé àákàn pé wípé mùsùlùmí
Lakin mudnib.
Ní musnibu ni.
Bẹ́ẹ̀ni sà.
Àdìsí dẹ̀ sọ wípé la yukaffaru ahlul qibla bidhanbin, òun ló fi lọ lọ́tọ̀.
Akramakumullah.
Lọ́nba ní rárá, yóò yà wà pẹ̀lú Yóò wà fi manzilatin bayna al-manzilatayn.
I'tazala. Manzilatayn.
Fásìkì ni ó máa jẹ́, kò ní jẹ́ múmìnì, kò ní jẹ́ kèfèrí.
Akramakumullah.
ليس مؤمنا ولا كافرا.
Wala kafiran.
Akramakumullah sir.
Kana fi manzilatin bayna Fa'tazala shay'ahu.
Manzilatayn. Mazhabi tiẹ̀ náà.
Mazhabi tiẹ̀ ni.
Mazhabul Mu'tazila.
Mu'tazila.
Akramakumullah sir.
So Mu'tazila yìí, àwọn gbajúmọ̀, ọ̀rọ̀ mọ ọ̀dọ̀, àwọn ọmọ ẹ̀yìn wọ́n tẹ̀lé, làwọn náà bá tún pín. Jahm Safwan lọ́nà bá dìde, tó láwọn Mu'tazila yẹn, wọ́n rí ìjọba lò. Wọ́n rí ìjọba lò, dọ́là Àbàsíyà wọ́n rí lò dáadáa, débi pé ńgbà tí wọ́n wà ní dọ́là Àbàsíyà, tá Àbàsíyà wà yẹn, kò sí àáfàá náà yóò fẹ́ múra bíi Mu'tazila, yóò fẹ́ wẹ̀wù bọ́n ṣe ń wẹ̀wù, yóò fẹ́ wé láwàní bí wọ́n ṣe ń wé láwàní, yóò kàrẹ̀ sí Mu'tazila.
Allah. Mu'tazila. Akramakumullah.
So wọ́n ṣe wà ní Jahm bin Safwan lọ́nà bá jáde níbi ọ̀rọ̀ khalqul Qur'an. Ibẹ̀ ní tiẹ̀.
Iṣẹ́ dání Al-Qur'ani ni.
Ṣẹ́ dálá Al-Qur'an ni àbọ̀rọ̀ Ọlọ́run?
Ọlọ́run sọ̀kalẹ̀.
Ibi tí Imam Imam Ahmad bin Hanbal bóun náà ṣe yọ nìyẹn, tí wọ́n fi ń pè ní Sunni.
Ahmad bin Hanbal. Ọtí mọ́lé. Akramakumullah.
Ẹni tí wọ́n fi ń pè òun náà ní Sunni nìyẹn.
Akramakumullah sir.
Madhab àkọ̀díyà yìí, ibi tó ti bẹ̀rẹ̀ nìyẹn.
Bẹ́ẹ̀ni sir. Akramakumullah.
Àwọn náà wá yẹpa ẹ̀ka lọ gba àwọn pọ̀, so ẹnu onílé.
Bẹ́ẹ̀ni sir.
Àsìkò
Kí Ọlọ́run kí ó járe yín pẹ́ sà. Èyàn ti kọ́kọ́ dúró, ẹ ti fún wa ní àwọn nàmásì jẹ. Mathalan, ká kọ́kọ́ mú ṣíà yìí gẹ́gẹ́ bí case study sà, torí ọ̀rọ̀ ń lọ lórí ẹ̀ rẹpẹtẹ, ó dáa pé àwọn èèyàn dájú kọ́ ṣíà yìí. Kọ́lọ́n járe yín pẹ́ sà, ṣé nínú Islam ló wà, àbí téèyàn bá ti ń jẹ́ ṣíà yìí a lè sọ pé mùsùlùmí ni?
Máa ó ṣe.
Akramakumullah sà.
Ẹni tí ó mọ àwọn nǹkan tí mò ń sọ yìí ni ó máa da gbogbo ẹ̀lú.
Ní ó dàpọ̀.
Bẹ́ẹ̀ ni, o kò mọ ìyàtọ̀ wo ló wà lára ṣé nǹkan tó ń pè ní ṣíà àti ibi tí wọ́n pín sí àtorípa wọn nínú Islam.
Bẹ́ẹ̀ni sà. Akramakumullah sà.
Kí ni wọ́n ṣe? Àwọn ṣí kan wà tó yẹ pé Ismailiya ni wọ́n. Àwọn Ismailiya yẹn, wọ́n wà, àwọn náà tún wá pín. Àwọn Ismailiya kan wà tó yẹ pé àwọn ni wọ́n gbà yí pé Sayyidina Ali
Karamallahu wajhahu.
كرم الله وجهه.
wípé ó ní ilmul batin. Àwọn ọmọ ẹ̀ Hassan Hussein, wọ́n ní ilmul batin. So gbogbo àyà tó bá rí nínú Alukurani, báàtì ní ẹwà, záhìrí ẹni gbogbo èèyàn mọ̀. Báàtì ní tí ó wà yẹn, ẹnìkan ò ní mọ̀ àfi Ahlul Bayt.
Ah. Wọ́n tún dá yẹn yọ.
Bẹ́ẹ̀ ni.
Akramakumullah.
So àwọn Ismailiya nìyẹn. So ẹlòmíì máa ń sọ̀rọ̀ báàtì ní ẹ, ilmu báàtì ní ẹ, báàtì ní kí ló mọ̀ tó ń jẹ́ báàtì ní yẹn?
Akramakumullah. Àbúrò wà náà àwọn Ahlul Bayt.
Àbọ̀ wà ní Ahlul Bayt, so kò sí ń bẹ̀.
Akramakumullah.
Èyí tó dẹ̀ bí nìyẹn.
Akramakumullah.
Ànábì ò sọ fún wa pé Alukurani o, báàtì nìkan wà o, záhìrí kan wà.
Sallallahu alaihi wasallam. Pé máa náà kátà bá tú eléyìí fún yín lójú báyìí, ẹ tún wọnú lé lọ gbà tó máa mí.
Ẹ wà Rárá, Ànábì ò sọ bẹ́ẹ̀.
Sallallahu alaihi wasallam.
Tí wọ́n tún pé akímù sọ̀láta, àwọn dìde ni wọ́n máa kírun níta gbangba, inú ilé làwọn kìíní ti kírun.
Àìmọ̀kan aláìní kí nìyẹn.
Akramakumullah.
Kò ní irun kí ni. Ànábì ò wọ kọ̀rọ̀ kírun nínú gbèsè ayé ẹ̀ tó fi 23 years, gbangba ló ti ń kí, ó sì ń kọ́ wọn bí wọ́n ti ń kí.
Allahu akbar.
As-salatu bit-tawatur.
Akramakumullah.
Wọn èyí kọ́yàn. Yorùbá náà máa ń sọ wípé kékeré ní màlẹ́ ti kọ́ ọmọ ẹ̀ lásọ̀.
Akramakumullah.
Ọmọ yẹn ń rí bọ́n ṣe ń kí, bọ́n ṣe ń kí, bá bẹ́ẹ̀ ṣe ń kí, bọ́n ṣe ń ṣe kíní, òun náà ó jogun bẹ́ẹ̀ yẹn, yóò máa wò wọ́n pé bọ́n ṣe ń kí rèé, wọ́n ṣẹ̀ṣẹ̀ ní máa kọ́.
Akramakumullah sir.
Ìgbà tọ́pọ̀lọpọ̀ ń dé tí wọ́n èé ṣe mùsùlùmí, tí wọ́n mọ̀ ń pa kíní yìí tó bẹ́ẹ̀ lọ̀rọ̀ pé ó yẹ kọ́ wọn èyí tí ó járun rèé, èyí tí ó so irun rèé.
Ló dín pé wọ́n bẹ̀rẹ̀ sí kọ́ kalẹ̀.
Bẹ́ẹ̀ ni, so bó ṣe rí nìyẹn.
Akramakumullah sir.
Now, àwọn Ismailiya yìí, Lábẹ́ ṣíà, wọ́n lo mọ́sárì dáadáa, wọ́n sì ní orí pa.
Naam. Lábẹ́ ṣíà.
Àwọn tí ó máa sọ̀rọ̀ bàtì ní Zahiriya nù wọn, wọ́n lo mọ́sárì. Kódà àwọn ni wọ́n gbé Azhari dúró.
Tí wọ́n stand. Allah.
Orí pa wọn nìyẹn.
Akramakumullah.
Orí pa wọn ní Azhar.
Bẹ́ẹ̀ni, ìyẹn nǹkan ńláńlá ló sì mú nínú Islam.
Ah, ṣé ó sì ṣe fọwọ́rọ́ sẹ́yìn tèmi?
Bẹ́ẹ̀ni sir. Bẹ́ẹ̀ni.
Kò sì ṣe ní fọwọ́rọ́ sẹ́yìn Títí dọ̀la.
títí dọ̀la. Akramakumullah sir.
So but wọ́n Dawla Saljukiya, òun náà dìde látàrẹ̀.
Wọ́n ti Azhari fódìdí 100 ọdún tí wọ́n kéwú bẹ̀, tí wọ́n ṣe kankan bẹ̀, kí Salahuddin Ayubi Kó tó wá, kó tó ṣì, because mazhabi tí wọ́n ń kọ́ níbẹ̀ tí wọ́n fi dálẹ̀, mazhabi Shia ni.
Ayubi. Ẹgbà tó ń pàwọn tán dálẹ̀ náà nù.
Bẹ́ẹ̀ ni, mazhabi Shia ni.
Akramakumullah.
So mazhabi Shia yẹn, òun ni wọ́n fi dá Azhari lẹ̀, òun ni wọ́n ń kọ́, madhaibu wọn yẹn ni wọ́n ń kọ́.
Akramakumullah.
Salahuddin Ayubi, nígbà tí wọ́n máa ṣí Azhari padà, tó máa fún wọn ní kíní pé ẹ ṣí ẹ tì, lẹ́yìn 100 ọdún tí wọ́n ti ẹ̀ ni Salahuddin Ayubi wá ṣe islah níbi ètò Azhari.
Akramakumullah.
Ní pé ok, báyìí ni ẹ ṣe, ẹ má máa kọ́ kíní Shia nìkan.
Ẹ kọ́ gbogbo madhahib.
Madhahib.
Bẹ́ẹ̀ ni sà.
Gbogbo mazahib tẹ́ fẹ́ kọ́ yìí, ẹ máa kọ́. So gbogbo mazahib mẹ́rẹ̀ẹ̀rin, Muqaranatul adyan wọn, gbogbo kíní ẹ̀ náà bẹ̀rẹ̀ sí kọ́.
Kọ́ muqaranatul adyan. Akramakumullah.
So ìyẹn ó jẹ́ ara iṣẹ́ táwọn àwọn Shia tí ó sì ṣe é parẹ́.
Àwọn Shia tí wọ́n ṣe ní Islam yẹn. Ó túmọ̀ Ó túmọ̀ pé mùsùlùmí ni wọ́n.
Ah, mùsùlùmí ni wọ́n.
Tulan wa arda.
Àwọn tó fẹ́ dí àyàkuyà nù wọn. Torí ẹ rí àwọn kí lẹ máa ń pè wọ́n?
Wọ́n ti rí sọ́líwù, wọ́n rí tọ́líwù.
Rárá, gulat. Àwọn gulatu Shia wà.
Gulatu
Àwọn gulatu Shia yẹn, ẹ lè rí àwọn Shia yìí, gbogbo wọn kọ́ ni gulat, torí gulatu sunni wà.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ lè wá sọ pé nígbà tí gulatu sunni wà yẹn, gbogbo sunni ò dá mọ́.
Lára àwọn gùláàsì náà, ẹ má fi síbi jẹun. O gbọ́dọ̀ gbẹrù lọ́wọ́ arúgbó.
O gbọ́dọ̀ o lè rí bàbá rẹ̀ fín.
Bẹ́ẹ̀ni.
O lè má kúnlẹ̀ kí má ṣe kíní kan, gbogbo gulatu nìyẹn.
Gbogbo bí mẹ́sí àbí ló sì wà.
Gbogbo ẹ̀yìn.
Akramakumullah.
So a lè àbí kí ni mo.
Bẹ́ẹ̀ni, òun náà ni ó ti rinlẹ̀ pé mùsùlùmí ni wọ́n. Ẹ̀dẹ̀ ti sọ àwọn orípa wọn nínú Islam.
Mùsùlùmí ni Orípa wọn nìyẹn.
Akramakumullah.
Lápèjúwe.
Níbi tí ibi tí béèrè yẹn dé sà pé àwọn irú àwọn zọ́hírà yìí, ṣé Sheikh Adamu náà wọ́n ní ihtikaki pẹ̀lú rẹ̀? Ṣé Sheikh Adamu bá wọn ṣíà pàdé, bóyá wọ́n ní lọ́rẹ̀ àbí wọ́n jọ pàdé ní conference, báwo ni bàbá ṣe ṣe pẹ̀lú wọn, àbí kí ni bàbá?
Ìbéèrè tó sọ yẹn, ó dáa púpọ̀.
Akramakumullah.
Ìbéèrè tó béèrè iṣẹ́.
Akramakumullah sà.
Wàláhì, ó dáa púpọ̀.
Anakumullah sà.
Ṣíà, bàbá ò bá wọn ṣe, bọ̀dọ̀ bọ́n ṣe bá wọn ṣe, kò tí ì sírú wọ́nranwọ̀nran yẹn táwọn kan sọ pé ẹ ṣíà ní kí lágbájá, ẹ kíní kan ṣíà ní nígbà òkò ọ̀ṣásùn, kò sí wọ́nranwọ̀nran yẹn lásìkò bàbá gẹ́gẹ́ bí mùsùlùmí.
Naam.
Bàbá bá wọn ṣe, ó dà wọn fi bẹ́ẹ̀ sí ní Nàìjíríà táwa yìí. Àwọn ṣíà
Wọn nínú fúùsì tó bẹ́ẹ̀.
Wọn tiẹ̀ sí.
Akramakumullah sà.
Àwọn tí wọ́n bá wà, ẹnì kọ̀ọ̀kan ni tí ó ẹ̀ta hóróhóró ni, tí ó sì lè máa bọ́ ta pé ṣé ni mí.
Yaktumu imanahu nù.
Nítorí pé kò ṣe pé wọ́n fẹ́ dẹ́rù bá àbí bákan, area àbí tá a wà yìí, Sunni ni wá, so a sí ní ṣíà.
Akramakumullah. Bẹ́ẹ̀ ni sà.
Tí wọ́n bá lọ sí Pakistan, yóò kan àwọn ṣíà dáadáa.
Bẹ́ẹ̀ ni sà.
Tí wọ́n bá dé Afghanistan, tí wọ́n bá dé gbogbo àwọn tántánntán yẹn, èèyàn ó bá àwọn ṣíà rẹpẹtẹ níbẹ̀, ẹ pé ibẹ̀ ni wọ́n wà. So ìyẹn ó jẹ́ gbẹ kan. Ṣé bàbá bá wọn ṣe àbí bàbá ò bá wọn ṣe, àbí wọ́n wà lópin ìgbà tán wà nínú Islam, bàbá mọ̀ wọ́n.
Allahu Akbar.
Bàbá mọ̀ wọ́n.
Allahu Akbar.
Bọ̀dé nítorí pé wọ́n wà léríà yìí, kò jẹ́ kí bàbá ní àṣepọ̀ pẹ̀lú wọn tó bẹ̀, torí wọn sí ní gbogbo sàkání ibi táwa yìí.
Bẹ́ẹ̀ ni. Anakumullah.
Àmọ́ ní 1988, bàbá bá wọn ṣe o.
Akramakumullah.
Bàbá bá wọn ṣe.
Ní 1988.
1988, 1988 yẹn, wọ́n wá sí Qadil Qudat ní Iran, ó wá sí Nàìjíríà ń bí, ó dẹ̀ bá ìjọba Nàìjíríà láṣepọ̀, òun pẹ̀lú àwọn Justice Muhammad Bello, ó ní Chief Justice of Nigeria ńgbà náà. So Qadil Qudat ti Iran yìí, ó dé sí Nàìjíríà. Ìgbà tó dé sí Nàìjíríà, òun pẹ̀lú ìjọba ló gbà lálejò láyé Babangida. Ìjọba gbà lálejò. So Kọ́dí ni ó ní Chief Justice ní Iran. Ó ní láti bá àwọn counterpart ẹ̀ ní Nàìjíríà bí. Muhammad Bello, Òun ni Chief Justice nígbà yẹn.
Nígbà náà.
Muhammad Bello yìí, níbo ló yẹ kó dé? Níbo ibi tí ó dé tí wọ́n ṣe kíní Markazi ń bí wá ní.
Allahu Akbar, ní 1988.
Bẹ́ẹ̀ ni. So nígbà tó dé, níbo ni wọ́n wàá mú un lọ? Ok, Markaz, kó wá lọ Markaz. So bàbá dẹ̀ gbà wọn lálejò lórí mìíràn sọ ń bẹ̀ yẹn. Ibẹ̀ ni wọ́n ti ṣe ìpàdé tí wọ́n ṣe.
Akramakumullah.
Ó sì sọ̀rọ̀. So bàbá náà sọ̀rọ̀. Ṣé bàbá ti di ṣíà? Ebe ẹ́ Òde ní.
Òdí sí à.
But bàbá bá wọn lò lásìkò yìí pé ah, mùsùlùmí ni wọ́n.
Allahu Akbar. Kò ń ṣe pé bàbá sọ̀rọ̀ kanra kan àbí wọ́n kà fara rẹ̀ pé kèfèrí lélẹ̀.
Rárá. Rárá. Rárá, òde ní.
Akramakumullah.
Wọ́n ṣe gbogbo ẹ̀, àwọn padà wọ́n lọ. Nígbà tí wọ́n lọ, wọ́n wá mú invitation wá fún bàbá.
Allahu Akbar.
Àwọn Iran.
Láti Iran, bẹ́ẹ̀ ni sir.
Torí bí Chief Justice wọ́n ṣe wá yẹn, kò lè dá lọ bì kan nínú Nàìjíríà àfi kí embassy tẹ̀lé.
Akramakumullah sir.
Wọ́n wá mú invitation wá fún bàbá. Ìgbà tí wọ́n mú invitation yẹn wá, bàbá àgbà, bàbá bí ara àwọn dẹ̀ ṣe rí, àwọn ò lè lọ Iran.
Iran. Akramakumullah.
Kí Haji Moshood Ketuwi àti Wàhábì Gàmáwì kí wọ́n wá lọ.
Yes, sir.
Ẹ́?
Akramakumullah.
Àbí mò ń parọ́ ni?
Náà.
Ṣé bàbá ti di ṣíà?
Ara bimana bàbá rọ̀hábà dáwà wọn.
Bẹ́ẹ̀ ni. So bàbá ra habẹ̀. So àwọn méjèèjì lọ. Kódà ibẹ̀ ni Haji Moshood Ketuwi, ibẹ̀ ló ti gbọ́ tí wọ́n ń jẹ́ Ramadan, ló bá fi change orúkọ ẹ̀, ló bá fi Ramadan sí. Bẹ́ẹ̀ni.
Akramakumullah. Akramakumullah. Akramakumullah.
So bó ṣe rí nìyẹn.
Ah,
Àmọ́ ń bọ̀. Ìgbà tó di 1990, wọ́n ṣáà di 1993, bàbá ti papòdà. Ní embassy Iran, àwọn kan wá wá láti Iran, obìnrin wà ń bẹ̀, ọkùnrin wà ń bẹ̀. Wọ́n láwọn fẹ́, so markazi wá wà nínú kíní wọn.
Inú àwọn amákínú tí wọ́n lè.
Ibi tí wọ́n markazi ni. So wọ́n wá wá sí markazi pé àwọn fẹ́ gba ìmọ̀ nípa bàbá.
Allah.
So bóyá àwọn yẹn, bóyá Wọ́n ṣe research àbí bákan.
Wọ́n ṣe research. Wọ́n Magister àbí doctorat.
Aha. So wọ́n wá, so ẹni tó wá wà lẹ́mbàsì níjọ́ náà lọ́hùn, à ń pè ní Abbas Barati.
Ah, ah. Abbas
Barati. So Abbas Barati yẹn, òun ni Mulhaku Sakofi àbí Mulhaku Dini ní ẹ́mbàsì Iran.
Iran ní Nàìjíríà.
Bẹ́ẹ̀ni, ẹ́mbàsì wọn ìkó lọ sí Àbújá.
Ok sir.
Rárá, nígbà náà wọ́n ń gbé Alexandra Road ní Ìkòyí, ibẹ̀ lẹ́mbàsì wọn wà. Abbas Barati, nígbà tó wá wá tí mo, èmi ni wọ́n wá náà béèrè.
Akramakumullah.
So mo wá dá wọn lóhùn.
Ní 1993.
Bẹ́ẹ̀ni. So nígbà tí mo dá wọn lóhùn, gbogbo wọn náà fẹ́ béèrè, wọ́n béèrè.
Allahu Akbar.
Kódà ìjọ́ tí mo ń dá wọn lóhùn, mo jókòó sílé Haji Sambo, ibẹ̀ ni wọ́n ti wá bá mi. So mo dá wọn lóhùn, mo ṣe gbogbo ẹ̀, wọ́n lọ. Barati yẹn bá ń wá mi wá.
Gẹ́gẹ́ bí ẹni pé Nàìjíríà ló ń gbé.
Bẹ́ẹ̀ni. Yìí máa wá, yìí máa wá, a máa ń sọ̀rọ̀.
Náà ẹ ti jọ dọ̀rẹ́.
Bẹ́ẹ̀ ni, ó mú mi lọ́rẹ̀ẹ́. So gbà tó mú mi lọ́rẹ̀ẹ́, ẹ̀yìn ẹ́mbáàsì wọn yẹn, wọ́n máa ń invite mi lọ, mo máa ń lọ.
Ziyara wudiya.
Wùdíyà. So ńgbà tó pẹ́, mo á lọ sí ẹ́mbáàsì yẹn jọ́ kan, níbi wardrobe wọn báyìí, wọ́n kó gbogbo tíra oríṣiríṣi, kásẹ̀tì mi náà tó wà ń bẹ̀, kásẹ̀tì tẹ̀fsírì tí máa ń ṣe.
Allahu Akbar.
Mo wá pè, mo ní kó wá, mo ní kásẹ̀tì ò gbọ́ èdè tí mo ń sọ.
Báwo ló ṣe débi?
Báwo ló ṣe débì? Ó ní àá, ó ní ṣe bí Kúránì mò ń kà. Ó ní Kúránì tí mò ń kà yẹn àti hadith, òun Òun tẹ̀lé.
Òun tẹ̀lé. Yá.
Nǹkan tó ń dẹ̀ ń tẹ̀lé, òun wá rí i pé mi è sọ̀sọ̀kùsọ̀.
Allahu Akbar. Abbas Barati.
Abbas Barati, Mọ́láhàkù dín ní ni.
Religious attaché.
Bẹ́ẹ̀ ni.
Mo ní kí ló wá nígbà tó wá gbé sí ibà wọlé, àwọn ní kí n má wọrí.
Ó di archive ni.
Ó ní archive yẹn. So mo bá èmi pẹ̀lú ẹ̀ máa ń ṣe dáadáa.
Akramakumullah.
Kódà tó fẹ́ fún mi ní minahi dirasiya fáwọn ọmọ tí wọ́n bá fẹ́ lọ Iran, Láti lọ kẹ́kọ̀ọ́.
Láti lọ kẹ́kọ̀ọ́. Ìjọ rẹ̀ wọra.
Àwọn wọra.
Akramakumullah.
Ó lá àwọn ọmọ òun kí n fún un láàfà, àfà Abdullahi Mukadam.
Rahimahullah rahmatan wasi'a.
Òun ni mo fún.
Pé kó máa lọ kọ́ àwọn ọmọ rẹ̀ ní kéwú.
Bẹ́ẹ̀ni.
Allahu akbar. Ah, markazi lòun náà nù.
So mo wá máa mú àfà Abdullahi yẹn dání lọ ọ̀dọ̀ ẹ̀.
Allahu
Tá a bá ń lọ sọ́dọ̀ ẹ̀. So wọ́n ní kí n mú àwọn èèyàn wá kàn ṣe dáwà. Ok, mo bá mú àwọn èèyàn, mo ṣe àwọn èèyàn. Wọ́n jẹ́ 10. Mo mú wọn káàkiri káàkiri káàkiri. Mo mú wọn nílọrin, mo mú wọn àwọn tójú mi kà tí mo dẹ̀ lè bá sọ̀rọ̀, mo bá mú wọn. Abdullahi Mukadam yìí náà wà ń bẹ̀.
Rahimahullah.
Èmi ni màá fi mọ́tò gbé wọn lọ. Ó wá máa ń fún wọn lówó $100. Mi èé gba nǹkan kan ńbẹ̀.
Allah.
Mi èé gba nǹkan kan, wallahu shahid.
Allahu akbar.
Mọ́tò mi ni máa fi gbé wọn lọ, ni máa fi wà wọn lọ.
Ẹ̀rì kò sọ́kọ̀ yín fún.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Mashallah. Oh. Leader ní ẹ̀ ṣe bọ́ọ̀sì.
So Ẹ̀yìn inú àwọn tí mo wá wí, wọ́n á kọ tẹ̀kìrìr wípé ibi táwọn ṣe dáwà sí rè, ibi táwọn ṣe dáwà rè, ibi táwọn ṣe dáwà rè. Tán bá lọ, tán máa gbowó yẹn, ojú mi ni wọ́n á gbà. Ẹ̀yìn gbogbo wọn ó sì gba owó, wọn ó sì sáìn. Gbogbo eléyìí mo ń sọ, bóyá ìwọ tó mọ̀ kó lè mọ̀ pé mo ti bá wọn ṣe o. Èwo ló wàá pè mí? Ṣé ṣíà ni mí? Tó bá ní ṣíà ni mí, mo fara mọ́.
Allah. Torí kò kúrò ní Islam.
Torí kò kúrò ní Islam.
Akramakumullah.
So àwọn táwọn oní táwọn fẹ́ máa ṣe dáwà yìí, mubaligin ni ó ń pè wọ́n. Àwọn yẹn pè wọ́n ní dáì.
Naam, tathkif al-muballighin.
Bẹ́ẹ̀ ni. So wọ́n á bẹ̀rẹ̀ sí ṣe yẹn.
Akramakumullah.
Gbogbo wọn ń takú pé ẹnìkan wà nù wọn, àbáwọn méjì bí nǹkan, ah, kí n máa gbowó, kí n máa ṣe kíní, kí n máa ṣe. Mo rárá. So fúnra ara wọn ni wọ́n wá dá owó nínú $100 yẹn lóṣooṣù. So wọ́n á wá yọ bíi 2,000 tàbí 2,000 náà ni, déédéé bíi 2,000 ṣáà.
Náírà.
Náírà.
Ok sir.
Ní pé ó dà kí n máa fi repo. So bá a ṣe ń ṣe nìyẹn.
Kọ́sí gbogbo ìgbà tán bá ti ń lọ, ẹ̀yin náà lè máa gbé wọn lọ.
Bẹ́ẹ̀ni, ẹni tó tẹ̀ ń wá láti Ìlọrin wà nù wọn, tó ń wá láti. So bí wọ́n bá ṣe ń ṣe nìyẹn.
Akramakumullah. Àti rí.
So ẹni tí ó mọ̀ kó tún mọ̀ yẹn mọ̀.
Bẹ́ẹ̀ni, àti rí.
Èyí tí ó bá wá pè mí.
Àti rí muamala láti 1988 lọ́dọ̀ Mọ̀lánà Sheikh Adam. A dẹ̀ ti rí tó bẹ̀rẹ̀ láti 90.
So nígbà tó wá di 1996 ló bá invite mi, ló bá invite mi sí Iran.
Ó di invitation kharijiyya ni, ẹ̀kọ́ ṣe tinú Nàìjíríà ń bí.
Rárá, rárá.
Akramakumullah sir.
So ìgbà tó invite mi sí Iran yẹn, mo ní, "Ah, èmi nìkan, ok, bá mi fi ẹnìkan kún." Àfáà wa ìdí àárí ibi.
Hafidhahullah wa ra'ah.
Mo bá fi kún, èmi pẹ̀lú ẹ̀ lájíjọ lọ Iran.
Al-Amid al-Idari li Markaz at-Ta'lim al-Arabi.
Bẹ́ẹ̀ni, àjíjọ lọ Iran yẹn. Gbogbo ètò tí wọ́n ń ṣe ń bẹ̀, wọ́n ń kírun lójú wa, àjíjọ ń kì, kò sí nǹkan tó yàtọ̀, but wọ́n fi orí lé òkúta lẹ́mbàsí wọn bẹ̀. Tàbá fẹ́ kírun àyílà kínní kan, wọ́n kì àwọn gbogbo wọn mú òkúta báyìí. Èmi ò sì ní, kò ní ìdí kí n mú òkúta síwájú kí n forí lé.
Allah.
Kì í ṣe kókúta yẹn ni wọ́n ń sìn.
Ni wọ́n ń forí balẹ̀ fún, kò ń ṣe pé ń bọ òkúta.
Rárá rárá, but wọ́n á fi lé.
Akramakumullah.
Táàrí yóò náà ní sanadi nínú ọ̀rọ̀ Ànábì.
Sallallahu alayhi wa sallam.
So sọ fún mi, èwo ló fi pè wọ́n kèfèrí?
Ẹ sà.
Ṣé wọ́n ní sùúrù wà ó? Ìwọ ló béèrè ó sì pọ̀. Èyí tí bá lè sọ fún ẹ ń bẹ̀, àbí èyí tí bá lè yanjú nísìn, màá rí yanjú nísìn.
Akramakumullah.
Wọ́n á ní mi ò ní forí ba òkúta, but kò séèwọ̀ nínú ẹ̀. Ìgbà tí mo dé Iran yìí, àjìjọ lọ mọ́ṣáláṣí Jímọ̀, wọ́n gbé wa káàkiri káàkiri, Fundukul Istiklal ní Tehran, ibẹ̀ la dé sí. So Ní mọ́ṣáláṣí tó wá fẹ́ lọ mọ́ṣáláṣí jímọ̀, àwọn wọ́n fẹsẹ̀ rìn wá ọ̀nà, Ọlọ́run ló mọ iye kìlómítà tí wọ́n rìn bọ̀. Wọ́n gba sí adání tí wọ́n máa ṣe, á máa wò wọ́n báyìí nínú mọ́ṣáláṣí yẹn. Kí ìmáàmù tó kírun àbí kó tó ṣe útúbà, mọ́rọ́gbọ̀ Ọlọ́run, Wọ́n máa lura wọn gbà báyìí ní gbà gbà gbà, yóò dàbí ìlú, torí ẹ̀kan náà ni ọwọ́ yẹn, gbogbo gbáyà wọn yẹn Yóò sáǹdì papọ̀.
Allah. Yóò wá sound papọ̀.
Bí wọ́n ṣe ń ṣe nìyẹn. Wọ́n máa wá dá kọ̀sídà.
Allahu Akbar.
Kọ̀sídà yẹn, èdè Fàrísíyà ni. So kọ̀sídà yẹn ni wọ́n máa dá tẹ́rọ jímọ̀ ó fi dé, tásìkò jímọ̀ ó fi tó.
Tó jẹ́ tihalat.
Bẹ́ẹ̀ ni. Tí wọ́n bá wá ìmáàmù tó fẹ́ kírun, èyí táwa ń dúró ń bì tá máa ń ṣe Pèpele tí ó tó ga díẹ̀ báyìí ni ìmáàmù ó dúró.
Bẹ́ẹ̀ ni sà.
Àwọn ìmáàmù ó gbẹ́ kòtò díẹ̀ fún báyìí, yóò lọlẹ̀ ju àwọn jàmá lọ.
àwọn jàmá lọ. Ah,
So gbogbo kìnìyàn mo ń notice ẹ̀.
Gẹ́gẹ́ bí dáyé.
Yes, mo dẹ̀ ń sọ. Yóò kírun, kò séyìí tó ń lé nínú báwa ṣe ń kí.
Wọn à ní ké jákè níbi tá a ti kéwú sínú.
Rárá rárá, wọ́n sì ní lé eléèlé kan ò ní sí nínú rákà Gbogbo orun wọn.
Allahu Akbar. gbogbo ọ̀run.
So mo á rí, mo ṣàkíyèsí wọn, ok, àyàtọ̀ ṣé ìtìláàfù kọ̀ọ̀kan yìí
Tó ra ń wá díẹ̀ díẹ̀.
Rọra wá díẹ̀ díẹ̀, kò sọ ẹnìkan di kèfèrí, kò sọ ẹnìkan di mùsùlùmí.
Ibì kan náà láti jọ ń kọjú sí.
Ibì kan náà láti jọ ń kọjú sí.
Akramakumullah.
Gbólóhùn kan, Fatiha ni wọ́n ké kan tó ké anything, àyà Kùránì náà ni.
Wọ́n fi lé gẹ́gẹ́ bá Nábì ṣe sọ lúkà mara ètò mú sọ.
Wọ́n fi lé Bẹ́ẹ̀ ni wọ́n ṣe ń ṣe. So Ìránù nìyẹn o.
Akramakumullah.
Ibi Rárá, mo rí fúnra mi báyìí, wallahu shahid.
Léyìí tẹ́yìn rí fúnra yín. Allahu akbar.
Àfáà wáìdì mi mọ̀ kò sí bí nìsín, so ó lè jẹ́rìí mi.
Allahu akbar.
Ẹni tó bá dẹ̀ lọ, ó lè jẹ́rìí mi. So mùsùlùmí ni wọ́n.
Ó dúró dáadáa bẹ́ẹ̀.
Tó dúró sí wọn, èyí ṣe kèfèrí.
Akramakumullah.
So àwọn tó ń pè ní bọ́ọ̀tì níyà yẹn, inú wọn làwọn Duruz ti jáde, àwọn Ismailiya yẹn. Inú wọn Duruz ti jáde. Duruz yẹn, wọ́n wà ní Lubnan, wọ́n wà káàkiri, but Lubnan ni wọ́n pọ̀jù sí.
Akramakumullah.
So bó ṣe rí nìyẹn. Ẹni tó bá tó fẹ́ béèrè.
Kí Ọlọ́run kọjá rí pẹ́sà ẹ lábẹ́ náà ni kò ní pọ̀, kò ní pẹ́ mọ́ rárá. Tán bá kírun tán, bàbá bẹ́ẹ̀ ṣe ni wọ́n kírun lójú yín, ṣé wọ́n ń ṣe pé la'natullahi ala Abubakar?
Ah, ní sùúrù. Àwọn ìgbà tí mo máa ń lọ sí embassy tí mo wí, èmi pẹ̀lú bàrà tí ìtàjíjọjọ́ rẹ̀, mo máa ń gba àwọn tíra wọn.
Ok sir. Ok sir.
Algedir, nínú tíra wọn ni mo gbà, ó sì wà lọ́dọ̀ mi dì sí.
Algadir.
Bẹ́ẹ̀ni.
Akramakumullah sir.
Àwọn tíra hadith tó jẹ́ tíra hadith tó yàtọ̀ sí èmi ní sọ̀yí Buhari sọ̀yí, torí ẹ̀hẹ́n, torí àwọn náà ní sehahu tí wọn.
Akramakumullah. Akramakumullah.
So wọ́n ní tíra hadith láì pé ẹ padà rí nǹkan kan kan náà tí ó jọra wọn bẹ́ẹ̀.
Allahu akbar.
So nǹkan tí Imam Bukhari kó jọ,
Naam, radiyallahu anhu.
èyí tí wọ́n ń pè sọ Buhari yẹn, òun kọ́ ni tíra Imam Bukhari o, òun kọ́.
Akramakumullah sir.
Òun kọ́ ni tíra Imam Bukhari.
Akramakumullah.
Torí tó bá wo hadith Imam Bukhari tá à ń sọ yìí, a máa lọ bí thousand. Kò sì lè kọ́.
Akramakumullah.
Yẹn ni pé kíkọ yẹn kò rọrùn fún, kò lójú, dọ̀rírì ni. So ó máa ń ha sórí ni.
Allahu akbar.
So àwọn èyí tó kọ́kọ́ kójọ tó jẹ́ sí háhù ẹ̀, kò ń ṣe Sahih Bukhari yẹn tá à ń gbé kiri.
Akramakumullah sir.
Hadith tó wà ń bẹ òpọ̀, àwọn hadith tí ó pọ̀ yẹn, mukhtasaru ni wọ́n ti ló kó síbẹ̀, ló ń jẹ́ ọ pẹ̀lú orúkọ kan.
Tó pé Imam Bukhari fúnra rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Akramakumullah sir.
Ọ̀nà kò sọ ní pé Sahihu Bukhari.
Akramakumullah.
Aljami Sogir, Aljami Kabir, tíra tó pè nìyẹn.
Akramakumullah.
So ìyẹn oúnjẹ oúnjẹ òdìdí.
Ẹlẹgbà àwọn tíra àdìsí wọn.
So mo gba àwọn tíra àdìsí, àwọn tíra àdúrà mi wá wà tí mo gbà. So àwọn tíra àdúrà yẹn, èyí tí wọ́n ń pè ní Psalm, nígbà tí wọ́n tú sí English, English yẹn wọ́n pè ní Psalm.
Ok sir. Sam.
Psalm yẹn, ibẹ̀ tíra àdúrà ni, ibẹ̀ lẹ ti lè rí tí wọ́n máa ṣépèlé Abubakar,
Radiyallahu ta'ala anhu.
wọ́n máa ṣépèlé Umar àti Usman. So ìyẹn ẹni tí wọ́n gbà látọ̀dọ̀ tábà sọ haqaiq.
Bẹ́ẹ̀ni sir.
Ẹ́ Ah.
Bẹ́ẹ̀ni sir.
Wọ́n lè máa ní ṣíà ni mi o, but ṣíà Ali, ìwọ tó bá kí ń ṣe ṣíà Ali, ìwọ ni kò sọ.
Bẹ́ẹ̀ni sir. Akramakumullah.
Ṣíà Ali ni mí.
Kò ń ṣe gulatu shia. Akramakumullah.
Torí mo fẹ́ràn Sayyidina Ali.
Radiyallahu ta'ala karamallahu wajhahu. Bẹ́ẹ̀ni.
Ìfẹ́ràn ẹ̀yẹn mò ń jẹ́ ṣíà.
Látara nabi.
Látara Nẹ́bì.
Sallallahu alayhi wa sallam.
Mo fẹ́ràn.
Ẹ fẹ́ràn ọmọ nabi, ẹ fẹ́ràn ara nabi.
Mo fẹ́ràn Fatima.
Sallallahu radiyallahu ta'ala.
Mo fẹ́ràn Hasan Hussein.
Hasan Hussein. Bẹ́ẹ̀ni sir. Ogun ọ̀nà ń ṣàdúrà
Tí wọ́n ò bá fẹ́ràn wọn, ìwọ ṣépèlé wọn. Káwá wo tẹni tí ó da.
So kọ́lọ́n járí bàbá pẹ́.
So nǹkan tó bá jẹ́ zulmu, ẹ rọra gbé tì sẹ́gbẹ̀ẹ́ kan mahama kan.
Allahu akbar.
Ẹni tó hùn kó lè ṣe.
Jìnnà sábòsí, ẹgbẹ́ kalẹ̀.
Allahu akbar.
Àbòsí jìnnà sí, gbé kalẹ̀.
Ìyẹn dọwọ́ gbàbùsí.
Rárá, rárá.
Akramakumullah. Kọ́lọ́n járí yín pẹ́ sà. Ọ̀rọ̀ bàbá Mọ̀lánà Sheikh Adam òun náà là ń sọ tá.
Ní sùúrù. Ah, ó fẹ́ ká tètè kálẹ̀ o, mo ti èmi náà ti fẹ́ ṣe tán.
Ó sì ti dálẹ̀ tán.
Ó ti dálẹ̀ tán. Sayyidina Muhammad sallallahu alaihi wasallam ó kú.
Sallallahu alayhi wa sallam.
Sallallahu alaihi wasallam. Ikú tó kú yìí, ó da gbogbo kálukú láàmú. Wípé, ah, báwo lèèyàn ṣe ń kú?
Ó dàbí pé èèyàn kú rí lójú wọn.
Bẹ́ẹ̀ni, èyí tó ṣèmi náà rí ni o.
Allahu akbar. Allahu akbar. Allahu akbar.
Má fi má tiẹ̀ tí ì gbé lọ jìnnà, fi rọrù rẹ̀ nígbà tó ṣe mí, mo máa ń gbọ́ pé èèyàn kú ni. Wàláhì láàbì, mo máa ń gbọ́ pé èèyàn kú. Bàbá wo ló ṣe rí rí lára?
Allahu akbar.
Mi ò mọ̀. Ẹni tó bá ló kú yẹn, àní rí mọ́. Mo máa ń gba ìpè ẹ́, ok, wọ́n ló kú. Níjọ́ tí bàbá tó bí mi kú.
Radiyallahu ta'ala anhu.
Radiyallahu ta'ala anhu.
Radiyallahu ta'ala anhu. Radiyallahu ta'ala anhu. Radiyallahu ta'ala anhu.
Sallallahu sirra.
Radiyallahu ta'ala anhu.
Allahu rahmatan wasi'a.
Mi ò mọ bó ṣe mo ń wo bàbá ńlẹ̀ báyìí. Ṣé lóòótọ́ ni kò lè gbá pamọ́?
Allah. Radiyallahu ta'ala anhu.
Radiyallahu ta'ala anhu. Allahu yarhamu.
Allah yarhamu.
Allahu yarhamu. Allahu yarhamu.
Allah yarhamu.
Allahu yarhamu.
So mo á ibẹ̀ yẹn mo lè ṣe kíyàs.
N tí ojú àwọn sàábé kan nígbà tá nàbì lọ.
Tó yẹ kójú wọn kàn.
Ah.
Bí tí máa rí.
Bí ti rí.
Allahu akbar. Bó ṣe yẹ kó wọra tó.
Bẹ́ẹ̀ni, tọ́lọ́run sọ pé inna Allaha wa malaikatahu
Yusalluna ala nabi.
Ẹni
Sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi wa sallam taslima.
Ẹni tọ́lọ́run àtàwọn màláíkà tó ń ṣàṣàlátù fún.
Sallallahu alayhi wa sallam.
Ó wá kú.
Sallallahu alayhi wa sallam.
Ṣé bí kú ṣe ń rí náà nìyẹn?
Sallallahu alayhi wa sallam.
Ó yẹ kí gbogbo mùsùlùmí, gbogbo sàábé tí wọ́n bá fẹ́ràn ànẹ́bì, kí dààmú bá wọn lóòótọ́.
Sallallahu alayhi wa sallam.
Ah ah. Allahu akbar. Allahu akbar.
Kí ìdààmú ó bá wọn tí wọ́n ní rójútu ara wọn pàápàá.
Sallallahu alayhi wa sallam.
Irú ìdààmú yẹn ló bá Àlì, irú ìdààmú yẹn àtàlì àti Fatima, irú ìdààmú yẹn ló bá wọn. Kò bá Abubakar, kò bá Umar.
Hayyakumullah.
Àwọn méjèèjì ni wọ́n jìjọ wá rìn náà, jọ wá ń lọ náà lọ bá àwọn ansọ́rù ní Sẹ̀kífà. Kí làwọn ansọ́rù sọ? Ó lè má dùn wọ́n tó àwọn ansọ́rù, ó lè má dùn wọ́n tó àwọn mọ̀hájìrì.
Bẹ́ẹ̀ni.
Àwọn èèyàn wá ń jà sí pé minna amirun wa minkum amirun.
La ilaha illallah.
Tẹ́yìn méjèèjì wá débẹ̀, àwọn kọ̀ọ̀kan tẹ́ máa sọ ní pé tí Sayyidina Umar sọ ní pé wallahi lan tarda al-arab wa nabiyyuha min ghayrikum. Ókè mẹ́sì, kí ni túnmẹ̀? Ó ní pé àwọn lárúbáwò ní yọ́nú sí pé ẹ̀yin ni ẹ jẹ́ nǹkan kan tánàbí ò wá nínú yín náà ni à ń sọ.
Ìran yín.
Kùrẹ́ṣì ni Kùrẹ́ṣì lànàbí, Kùrẹ́ṣì lólórí gbogbo lárúbáwá. La yajtami'u isnani fi qaranin wahid, àgbò méjì ò lè mú mi nínú kòtò kan Lẹ́ẹ̀kan náà.
lẹ́ẹ̀kan náà. Káì.
Man za yunazi'una sultana Muhammadin wa imaratahu, tàlẹ́ tó fẹ́ máa bá wa jà sí agbára.
Ànábì dẹ̀ sì wọ́n lẹ̀.
Ànábì sì wà nínú ilé tí wọ́n tí dààmú sì ń bá wọn.
La ilaha Sallallahu alayhi wa sallam.
متألف بإثم أو متوارث في
Aw mutawaritin fi halaqa, àfẹni tí ó bá parun. Umar wa ní pé ìwà Abubakar, tẹ́wọ̀ ẹ̀, mo ṣe bẹ́yà fún ẹ. Ìjìmọ́wù àwọn wo
Ó sọ Abubakar
ló sọ Abubakar di khalifa àkọ́kọ́?
Káì káì káì, akramakumullah, akramakumullah, akramakumullah.
Bẹ́ẹ̀ni, wọ́n lè máa bá mi jiyàn kan ní ìsìn àbí bákan ẹ̀ kìíní kan ìgbà wo ọ̀rọ̀ táwọn sọ fi wọn rẹ̀ tí ó bá ti ṣẹlẹ̀ sí ẹ rí, tó bá ṣẹlẹ̀, báwo ló ti ṣe?
Allahu akbar.